Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi o. A kú ìsinmi ẹ̀ní. Ìsinmi aláyọ̀ la ó máa ṣe títí láé. Àmín. Ẹ ò wọ́n ní Parọ́pọ̀ lọ ṣe ìdúpẹ́ o ní church ìyàwó ẹ̀, ìyàwó ọmọ ẹ̀, Naomi, Queen Naomi. Ah, wọ́n ní dùnnú ṣubú láyọ̀. Wọ́n ní dùnnú yẹn ó ga jù. Pé ó dàbí pé tí gbogbo èèyàn bá lè máa nírú luck tí Parọ́pò àti kábíyèsí ọmọ wọn. Ah, pé tí gbogbo èèyàn máa máa nírú irú blessing yẹn, báyé yìí máa máa dà gan kẹ́. Wọ́n ní bí bàbá yìí ṣe nífẹ̀ẹ́ ìyàwó ọmọ ẹ̀ kì í ṣe kéré mi. Wọ́n máa ní kì í ṣe kékeré o pé bàbá yìí ya sí church lénìí. Bàbá lọ ṣe dúpẹ́ tóun ò sì fi gbé sí ìrìn àjò àwọn ìkà, ìrìn àjò àwọn oníṣẹ́ ibi tó ń fi dá ẹ̀mí bàbá yẹn ní ègbodò. Wọ́n ní òun wá dúpẹ́. Òun dẹ̀ tún wá show appreciation pẹ̀lú ìdìde tí church yẹn dìde fún òun, tí Naomi kó àwọn prayer warriors sí ààfin. Ah, pé kì í ṣe kékeré o. Wọ́n mi ààfin tìtìtìtìtì. Wọ́n mi jìgìjìgìjìgì pé ah, ogun yìí gbọ́dọ̀ ṣe. Pé gbogbo akitiyan tó lúkálùkù wọn ṣe pátá, pé kò sí tí Parọ́pò tí ó appreciate. Pé kọ́ máa dúró tìyàn, pé kí obìnrin dúró tìyàn, ìyàwó ọmọ dúró tìyàn, pé ọmọ yìí yẹn Naomi, pé ó dúró ti òun ju bí ọmọ. Torí èèyàn ò lè sọ pé ẹnìkan ju ọmọ, pé ọmọ ẹ̀ ó kó gbogbo wọn, ó kó da gbogbo àwọn owó wọn papọ̀. Pé Naomi, ah, pé ìfẹ́ tó ní sí, òun ṣẹ̀ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ pé bó ti pẹ́ tóun ti mọ̀ kí pé òun ṣẹ̀ mọ̀. Ó lóun túbọ̀ ń gbàgbọ́ sí pé ìyàwó gidi ni Ọlọ́run fún òun àtàwọn ọmọ àtọmọ òun. Ah, Olúwa ṣe. Wọ́n ní inú ẹ̀ dùn. Wọ́n ní Parọ́pò ní ó ra àwọn nǹkan mèremère tó fi wá dúpẹ́. Wọ́n ló ra nǹkan àwọn huge, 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 fine, fine, fine things tó fi wá dúpẹ́. Wọ́n wá mention. But tó wá lé kéńkà jù, tó lágbára jù, wọ́n wá fún wọn ní check of 50 million láti fi ṣe ìgbélékè ṣọ́ọ̀ṣì, láti gbé ṣọ́ọ̀ṣì lárugẹ. Gbogbo nǹkan tó ń need láti fi ṣiṣẹ́ Olúwa ní ṣọ́ọ̀ṣì. Wọ́n ní ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, pé bàbá ó donate 50 million fún wọn ní church. Wọ́n ní kẹ́ wá wo pé tí ṣọ́ọ̀ṣì tí wọ́n fẹ́ mi ṣọ́ọ̀ṣì jìgìjìgìjìgì, pé in fact pé kán bá ní kán gbìn jìgìjìgì pé ó fẹ́ lè wò bí wọ́n ṣe, bí ìdùnnú ṣe ṣubú lu ayọ̀ ní church lénìí. Ah ah, àwọn kan wọ́n ń dìde, èyí tó fẹ́ gbókìtì máa gbókìtì, èyí tí fẹ́ fò sórí, tó fẹ́ fò kórí ẹ̀ kan òrùlé. Wọ́n ní gbogbo ẹ̀ náà dánwò lára ní ṣọ́ọ̀ṣì lénìí. Ah, pé in fact pé ó ti pọ̀ jù. Wọ́n ní wọ́n jó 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 jó, wọ́n yọ̀ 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 yọ̀, wọ́n dojú tèṣù. Wọ́n fi Sátánì ṣẹlẹ́yà lénìí ní ṣọ́ọ̀ṣì. Ah, Sátánì kan máa ké bọ̀ ọ́ sí ni. Ó máa máa ké bọ̀ ọ́ sí ni. Ah, torí ó lágbára jù. Wọ́n ló lágbára o, kì í ṣe kékeré o. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ogun ti ṣẹ́ o. Ogun tọ́lọ́run dẹ̀ ti ṣẹ́ fún kábíyèsí, tó ṣẹ́ fún Naomi, tó ṣẹ́ fún Parọ́pò, tó ṣẹ́ fún gbogbo àwọn tó ń wojú rere Ọlọ́run. Kì í ṣe àwọn tó ń ṣe ibi tán, àwọn oníṣẹ́ ibi o, kì í ṣe àwọn. Ogun tó ti ṣẹ́ fún kábíyèsí àti Naomi ìyàwó ẹ̀ àti Parọ́pò, agbára ẹ̀jẹ̀ Jésù. Ogun yẹn ò ní gbérí mọ́. Ọlọ́run wa, ọba jídára, a lè wí lè ṣe, a lè ṣe lè wí. Òun ló ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ó rí bọ́n ṣe yìn ín lénìí, bọ́n ṣe dúpẹ́. Ojoojúmọ́ ni ọpẹ́ wa lọ́dọ̀ rẹ̀, bàbá mi. Ẹ ṣé o, ẹ ṣé o, tẹ fi jẹ́ ká rí bàbá Rọ́pò, tẹ́ jẹ́ kí bàbá Rọ́pò rìn sájò gbé sájò. Olúwa ṣeun. Àwọn ròyìn o. Ìdúpẹ́ yẹn wọ́n ló kà màmá. Wọ́n ní ìdúpẹ́ yẹn ó kà màmá ní ṣọ́ọ̀ṣì Queen Naomi lénìí. Olúwa ṣeun. Ṣó tọ́pẹ́?
Ọ̀rọ̀ wọn ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹ̀hẹn. Ná bá ní in fact pé bí kábíyèsí àti àwọn ọmọ ẹ̀ ní ààfin lénìí, tán lọ bá bàbá ṣàjọyọ̀, tán bá bàbá dúpẹ́, wọ́n náà máa jó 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 jó. Wọ́n yọ̀ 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 yọ̀. Pé bàbá, pé tí wọ́n bá gẹṣin nínú bàbá kò lè kọsẹ̀. Tí wọ́n bá gẹṣin nínú kábíyèsí kò lè kọsẹ̀. Wọ́n ní in fact pé ọpẹ́ yẹn pọ̀, ọpẹ́ yẹn pọ̀, ó pọ̀ gan. Olúwa ṣeun. Pé àwọn èèyàn sọ pé, "À, irú ìyàwó ọmọ wo ló nice tó yìí? Irú ìyàwó ọmọ wo ló dàbí ló ṣe irú eléyìí?" Ṣé ẹ mọ̀ pé irú ẹ̀ wà? Irú ẹ̀ dẹ̀ tún ṣọ̀wọ́n àwọn kan. Wọ́n ní ẹni tó lórí ò ní fìlà. Ẹni tó dẹ̀ ní fìlà ò lórí. Bí kábíyèsí ṣe wà yẹn, bí náà bí Parọ́pò ṣe wà yẹn. Wọ́n tún máa máa jowú ni. Wọ́n tiẹ̀ yìí ń jowú, wọ́n tiẹ̀ ń jowú. Ẹ ṣé mọ̀ pé ní tó gbé adé tó fún ní title rẹpẹtẹ. Wọ́n ní title mẹ́ta ló fún Naomi. Yèyélúà wà nínú ẹ̀. Ẹ̀yìn kìíní kan ìyàwó, the best of the best ìyàwó. Ìyàwó tó fi ń tọrọ ìyàwó. Òun ni Naomi. Wọ́n ló fún lóríṣiríṣi àwọn heavy heavy names láti fi appreciate ẹ̀. Láti fi appreciate ẹ̀ pé bàbá, pé tọ̀tẹ̀ yìí ni bàbá sọ pé, "Ah ah, nǹkan tó ń fẹ́ fi appreciate ọmọ yìí ó ṣẹ̀ dé nísìn." Wọ́n ní ayọ̀ bàbá kún. Wọ́n ní pàkọ́ ò yọ ṣùtì torí ẹlẹ́gàn ló fi fọ́ dànù ni bàbá fi kíní yìí wé. Torí tó bá jẹ́ pé bàbá, Ọlọ́run má jẹ́ a rí. Ọlọ́run má jẹ́ a rí. Ṣé mọ bá ṣe wà lálàáfíà, bá ṣe wà láyé yìí, òun la ṣe mọ iyì ara wa o. Kò dìgbà pé èèyàn ló lé ayé tán ó lọ. Wọ́n á ṣe máa appreciate, ah, lágbájá dey appreciate ẹ̀ nígbà tó ṣe báyìí, nígbà tó ṣe báyìí. Pé ìyẹn ò tọ̀. Kí pé kí èèyàn ṣe kíní tán kó ṣẹ̀ṣẹ̀ wá máa praise ẹ̀, kò sí iyì ńbẹ̀. Alààyè ló máa máa yin Ọlọ́run, àwa alààyè la máa máa yin. So bá ṣe wà láyé la máa máa yin ara wa, la máa máa dúpẹ́ ara wa. La máa máa dúpẹ́ fún Ọlọ́run pé Olúwa o ṣe o tó fi dá mi sí o. Olúwa o ṣé o tó fi ṣe mí dáadáa o. Olúwa o ṣé o tó fi jẹ́ rí opportunity láti lò. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbogbo ọ̀nà ló yẹ kí èèyàn fi máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Irú ẹ ní Parọ́pò sọ wípé, "À, lénìí ni kò ní dọ̀la." Bí bàbá Rọ́pò ṣe dé láti ibi tán kidnap ẹ̀ sí, Ọlọ́run má jẹ́. Tó bá jẹ́ pé ọ̀tá bàbá yẹn lọ parun tó lọ gbé síbẹ̀ yẹn. Ṣé ẹ mọ̀ pé gbogbo potential tó ní sí Naomi kò ní lè ṣe é? Ah, Olúwa ṣe. Torí ẹ bàbá yẹn kúkú ṣe díjú ṣe once and for all. Àjọyọ̀ náà sì ń tẹ̀síwájú. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ fún wa kò ní gbérí. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ fún bàbá Rọ́pò kò ní gbérí. Ayọ̀ tó fún Naomi àtayọ̀ tí Naomi náà fún bàbá Rọ́pò, ayọ̀ tó wọnú ààfin ló nígbà tí bàbá tó wọnú ààfin títí láéláé, ayọ̀ náà yóò máa bá wa kalẹ̀. Yóò bá wọn kalẹ̀. Ààbò Ọlọ́run á dájú lórí bàbá o. Bàbá ẹ gbogbo gbogbo ẹ tọ́tọ́tọ́tọ́ ẹ fi orí igi jóbi. Ẹ lágbára Kristi. Ikú ò ní jí yín parun ní sọ yín lọ́jọ́. Ẹ gbogbo gbogbo ẹ rí ikú kọjá bọ́ sínú yìí. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin gangan gan ni gangan gan lọ́lọ́run fún ní oyè kábíyèsí yẹn. Tọ́mọ yín ń ṣe níbẹ̀ yẹn. Ọmọ yín ló tọ́ sí, ẹ̀yin náà ló dẹ̀ ń ṣe. Ẹ̀yin lálátìlẹ́yìn ọmọ yín, kábíyèsí wa, Ọ̀jájá, Ẹniìtàn Ògúnwùsì. Ẹ̀yin ni o, ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà ẹ̀. Olúwa ẹ ṣé. Ọlọ́run tó wá fún ní obìnrin tó tún jẹ́ igi lẹ́yìn ọgbà ẹ̀. Ẹni kan máa appreciate ẹ̀. Ah, Olúwa ṣe. Bàbá mi, mo dúpẹ́ o. A dẹ̀ dúpẹ́, a bá yín dúpẹ́ bàbá Rọ́pò. A bá yín yọ̀ o. Gbogbo ogun tí Ọlọ́run ti ṣẹ́ fún yín kò ní gbérí mọ́. Ẹ ní rírú, ẹ ní rí, ẹ ní pàdé àwọn wèrè, àwọn ọ̀daràn, àwọn ìkà, àwọn ẹ̀mí èṣù. Orúkọ Jésù. Instead tí máa fi pàdé wọn, wọ́n máa gbiná dànù ni. Kẹ́ tó dé ibi tó wà, wọ́n á ti gbiná dànù. Lágbára ẹ̀jẹ̀ Jésù. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá wa yin Ọlọ́run lógo. Torí bàbá Rọ́pò wọ́n tún mọ̀ọ́re. Bàbá Rọ́pò mọ̀ọ́re. Wọ́n fi lọ sí ṣọ́ọ̀ṣì Naomi tán lọ fi oore Ọlọ́run hàn. Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀. Torí tí ò bá jẹ́ Ọlọ́run, kò ní lè ṣe é ṣe. Òun ni tó mọ bọ́n ṣe lọ yọ̀ níwájú Ọlọ́run. Ó ṣé bàbá mi. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ pé ti gbọ́ Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa subscribe, kẹ́ ẹ dẹ̀ bá wa love ẹ. Ẹ ṣé gan. Ẹ̀yin èèyàn mi tó sẹ́lẹ̀ńkẹ́jọ, ààbò Ọlọ́run á dájú lórí yín o. Ẹ ṣé gan. Ẹ ṣé ń tẹ̀ka tẹ́ ẹ bá mi subscribe. Ògo ni fún Ọlọ́run lóru. Ògo Ọlọ́run kò ní wọ́n nínú ilé yín. Ẹ máa ṣògo nínú ọlá. Ẹ máa ṣògo nínú iyì. Ikú ò ní jí yín pa, kò ní jọ́mọ yín pa. Ẹ ní rí bí, ẹ ní gbé nǹkan, ẹ ní rí nǹkan gbé sọnù bí kò ṣe bí ọmọ. Tógo bá ń jẹ́ tọlọ́run. Gbogbo wa la máa la ọdún yìí já o. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣé gan. A ní dáràn o. Jésù Olúwa wa. Àmín.